Gentlemen, panel of justice, co-debater, my fellow people. My name is Sidika to the interfere. Me, I want to interfere the man. The man tí wọ́n wà láti mẹ́lẹ́gbẹ̀ẹ́ mi. The one, what's your name, the man?
Ṣé kọ́ mi gangan àbí àbísọ àbísúná àbí táwọn èèyàn ń pè mí ń ta ìwó lẹ́fẹ́ ń bẹ̀?
Ó kọ tí ìyá yín sọ yín àti bàbá yín.
Ṣáàntì táyé.
Sáà táyé lórúkọ ìyá yín ni.
À ń táyé nìyá mi.
Ok, ó kọ tí ìyá ń táyé sọ yín.
Ní ọjọ́ tí wọ́n bí mi gangan àbí lẹ́yìn ìjọ́ kẹjọ?
Ọjọ́ tí wọ́n bí yín.
Tí wọ́n bí mi gangan. À ń táyé kọ́ ló wá sọ mí lẹ́kọ̀ọ́, àwọn aláàfáà lọ sọ mí lẹ́kọ̀ọ́.
The man, what's your name?
Èmi ẹ ṣe dìmá o, dìmá ní Ṣẹ́gun Ògúngbè, èwo ni dìmá dìmá dìmá?
Ọkùnrin, kí ló kọ yín?
Ẹ̀hẹ́n, èkó mi ní kíkán òun ní ẹ̀yìn Afeez Ọláìwọlá Abíọ́dún Adéjàre Máfọláṣeré Ọlákùsíbìkan Ọlá ọ̀tán Ọlákùlẹ́yìn.
The man, what's your name? Ọkùnrin, kí ló kọ tí wọ́n sọ yín? Orúkọ táwọn èèyàn máa ń pè yín.
Ẹ bọ́n náà mọ kálẹ̀ ní pé ǹjẹ́ Afeez, ǹjẹ́ Abíọ́dún, ǹjẹ́ Ọláìwọlá, Ọlákùsíbìkan, Adéjàre, gbogbo ẹ̀ mọ̀ ń jẹ́, èwo lẹ fẹ́ mú bẹ̀?
The man, me, I want to ask the question. Mo fẹ́ béèrè question mẹ́fà lọ́wọ́ yín, ṣé ẹ ṣe tán?
Ah, ẹbí kẹ́ ti bèrè kémi ọ̀dáhùn ni ìsọ̀rọ̀ sí ní gbèsè, kò sí wàhálà ń bẹ̀.
The man, ṣé ẹ máa ń yẹ ẹ̀gbẹ́?
Ó ti o, ìgbà tẹ́mi jẹun tí ó máa mú mi purge, èmi jẹ ẹyìn ẹ̀wà, èmi jẹ kí ni wọ́n porúkọ ẹ̀, èmi jẹ mọ́ínmọ́ín, èmi sì jẹ gbó.
The man, ṣé ẹ máa ń yàgbẹ́ ìgbẹ́ súrúrú dídè púpú?
Ẹ ibi tẹ́yẹ̀ bá ń jẹ ẹyẹ ń gbóhun tí ó máa mú yẹn purge náà lèèyàn máa ṣe sùúrù káàkiri, èmi jẹ.
Ṣé ẹ yàgbẹ́ ni?
Àtọ̀.
The man no dey yàgbẹ́.
Àtọ̀.
The man, ṣé ẹ máa ń tọ̀?
Àtọ́wá pé mo mu omi lámujù, mo lè tọ́ ń gbà mí, gbà mí mo lè má tọ̀, àmọ́ tí n bá mọtí, èmi máa tọ̀ gan tí n bá mọtí.
The man dey piss when the man dey beer. The man, ṣé ẹ máa ń wọ.
Èmi mọ bí àwọn, mi mọ bí àwọn, èmi máa ń mu òróró, òróró ni máa mu.
The man, ṣé ẹ máa ń wọṣọ?
Àwọn tiẹ̀ mọ̀ pé òwò lẹ bá mi sọ̀rọ̀ yìí, òwò ọmọlúwàbí mo wà yìí, ìfẹ́ rẹ̀ pọ̀n mi ń ta, ìfẹ́ sì rọ́mú mi gèlètè gèlètè ń ta, ẹ kí ló wá dé tí màá wọ̀?
Ẹ wọṣọ.
Ṣé mo wọṣọ báyìí?
Ẹ wọṣọ.
Àìmí rò pójú yín fọ́ ni lẹ fi ń bì mí pé ṣé mo wọṣọ. Èmi ò
Kí ni ìyẹn ẹ sì máa fojú bú mi?
Ìgbà tẹ́ ti paná ẹyọ kan, èmi ò rò pé kejì náà rí rẹ̀ dáadáa.
Ẹ mọ̀ pé ẹ aṣọ lẹ wọ̀ yìí.
Ẹ ó jẹ́ ewé lójú ẹ̀yìn tí ọjọ́ ni ni.
The man wear the clothes. The man, ṣé ẹ fárí abẹ nírun?
Ṣé bí mo ti wà yìí gangan?
Bẹ́ẹ̀ni.
Mo fárí fárí kodoro ni mi báyìí, tẹ bá wọrí mi dáadáa gan, ẹ rí i pé mo fa báyìí.
Irun ń bẹ lórí yín.
Ah, ṣé báyìí kò sí irun bẹ́ẹ̀.
Irun ń bẹ lórí yín.
Irun kọjọ skin erí mi ni, awọ erí mi ni, awọ erí mi ni. Ní ẹ tó fẹ́.
The man, bẹ́ẹ̀ ṣe ń dá mi lóhùn question kò yé mi o.
Interfere bẹ́ẹ̀ ṣe bí mí náà lèmi náà ṣe ń da yín lóhùn. Kí lẹ tó fẹ́?
The man, ṣé ẹ ti jẹ́ ẹran jẹ ńgbà tẹ́ wà kékeré?
Ẹ.
You still like you dey smaller.
Àkè ṣe olè jẹ́rẹ̀jẹ nìkan ni mí, mo jalè débi wípé wọ́n fẹ́ẹ́ pa mí lọ́dún kan tí mo lọ jówó ìyá mi gbé ń sẹ́yìn, wọ́n lu yá fati ayá sí mi lára.
The man is a thief. Àwọn ọlọ́pàá kí wọ́n wá gbé the.
Nígbà kan, ah, kí ni ṣe interview à nígbà kan, kì í ṣe sìn.
Okay, the man is a thief before.
Before.
The man no dey thief now.
At all.
The man, ṣé ẹ kúrò abẹ́ga?
Àṣebẹ́ẹ̀ náà ní àìtì, ẹ wo láàrin mi àti kí ni àìtì wá sọ.
Wọ́n ga jù yín lọ.
Bẹ́ẹ̀ tí wàá yá àbí tó máa sọ pé èèyàn kúkúrú bìlísì ẹ̀yin ni èèyàn gíga.
Ẹ má bú mi o.
Ah, ṣé mo bú yín báyìí?
Ẹ mọ ẹ ti ń bú mi, ẹ ń tà mí látẹ̀kan, mo kàn ń wò yín ni.
Ẹ jẹ́ àjọ wọnú ara wa kájọ jáde, ẹ wọnú mi kémi ní ọwọ́ náà yín.
Èmi mo lérò pé yàn tó tiẹ̀ jẹ́ ń tù ní ìmọ̀ pé ẹ jẹ́ nǹkan kan.
Ẹ dákun, mo ti fagiyọ sí yín nísìnyí lẹ́nu gbàtà tí ń sọ̀rọ̀.
Ẹ ń tà mí.
Ẹ̀yin náà jáde náà, tèmi náà bẹ́ẹ̀ náà ti ń wọnú mi, lèmi náà ń wọnú yín padà, bí nǹkan mi wà ń bẹ̀. Ah.
The man, ṣé ẹ máa ń wẹ̀?
Ẹ? Irọ́ o, ẹ gbóòórùn mi. Ṣé bá ti dúró tì mí nìṣẹ́ lè dúró ìbọn lẹ́ ń fọwọ́ bo mọ́ látàárọ̀ ni.
Ìfọwọ́bomú ẹ̀ ń ṣe náìsí.
Mo ṣe náà báyìí. Ah, àjẹpọ̀ da kéèyàn má máa wẹ̀ ni.
The man, ẹ mọ̀ lọ. Bẹ́ẹ̀ ṣe ń ṣe ẹ̀ ń ní mí lára, bẹ́ẹ̀ ẹ̀ kàn ń yọ pẹ́sẹ̀, ẹ̀ ń wọlé, ẹ̀ ń jáde.
Níbo lẹ wá fẹ́ kí n dúró sí gangan? Ẹ sọ fún mi tí n bá ní í lára, ṣé mi máa wẹ̀? Èmi èé wẹ̀, aró mi máa wẹ̀ ní mi ọ̀tá apá kò tó fún wọn tán pẹ̀lú pátá ẹ̀ gígan.
Ṣé ẹ ti máa rì?
Ṣé nísìn àbí tẹ́lẹ̀?
Nísìn.
Ní báyìí mo ṣẹ̀ fẹ́ má rì ni.
Ẹ tí ì máa rí?
Rárá.
Ẹ tí ì bímọ rí?
Àtọ̀.
Ẹ máa ń parọ́.
Kí lẹ rí?
Gbà bí ọmọ lẹ́yìn náà.
Báwo lẹ ṣe mọ̀ pé bí amọ ni?
Látàárọ̀ lẹ
Báwo lẹ ṣe mọ̀ pé bí amọ ni mí? Ah, ṣé ẹni tí èèmá rí máa bímọ ni? Èmi èèmá rí débi pé wọn ó bímọ ẹ lábẹ́ amọ ni.
Ẹ ń parọ́ àfìsọwọ́ mọ́mọ́ yín.
Ẹ mọ̀ mí.
Ẹ ń parọ́ o.
Interview ẹ mọ̀ mí.
Ah, látàárọ̀ mọ́ sí àwọn wò yín pé kẹ́ ẹ tiẹ̀ sòótọ́ kan.
Mo mọ̀ pé wèrè wà lára yín, èmi náà kó wèrè yín lọ́wọ́ ni.
Ta ló ní wèrè lọ́wọ́?
Ẹ̀yin ni.
Ẹ sọ́ra yín o.
Ẹ dákun, tí n bá sọ̀rọ̀ Interview àti n bá sọ̀rọ̀ àmì kílẹ̀ ṣe.
Mọ̀ọ́rọ̀ skẹ́ẹ̀tì yín, ṣe fẹ́ nà mí? Ṣe fẹ́ nà mí?
Interview àti n bá sọ̀rọ̀ àmì kílẹ̀ ṣe.
Ẹ má bínú.
Mo bí ni o.
Ẹ má bínú.
Kájọ rò ń lé ẹjọ́.
Ẹ má bínú.
Ṣé mo lè máa lọ?
Ẹ má lọ.
Ilé wa gangan àbí? Àbí ibi tẹ́ ti gbé mi jáde?
Ẹ mọ̀ lọ. Ẹ má lọ lé yín.
Ilé wa gangan.
Rárá, ẹ má lọ ibi tí mo ti gbé yín.
Tẹ́ ti gbé mi jáde. Eré o. Interview. Ẹ jọ.
Ẹ gbogbo ń tẹ́ gbà lẹ́yìn bolẹ́ lẹ́ẹ̀dá sí, ṣe máa fún èmi náà ń tọ̀dọ̀ mi tí màá wò ó?
Ẹ mọ̀ ń lọ sà.
Kí máa lọ.
Ẹ mọ̀ ń lọ.
Ó ti bẹ́ kúndé.
Ẹ mọ̀ ń lọ.
Ó ti kò sí wàhálà.
Hello, good people. My name is Sidikatu the Interviewer. Bọ̀bọ̀ ọ̀kọlà tí wọ́n lọ ní ìsìn. Ah, wàhálà àwọn pọ̀ ju tèmi náà, ìmọ̀ pàfi sọ̀wọ́nú fíìmù, ìmọ̀ pé wọ́n ṣe lójú ayé nù. Ẹ mọ̀ ríra later, see you later. Bye.